Ibadallah, gbogbo ọ̀kọ̀ọ̀kan nínú àwọn alálàájì tó bá ti wà ní Mẹ́kà nísìn, kókó nǹkan tí wọ́n mójútó òun náà ní kí wọ́n lọ máa ṣe sọ́lá ní mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ṣe dé Mẹ́kà kó ṣe umra, tó bá ṣe pé hajj tamattu ló fẹ́ ṣe, àbí kó ṣe tawaful qudum àti Safa àti Marwa fún hajj rẹ̀, tó bá ṣe pé hajj ifrad ló fẹ́ ṣe, àbí fún hajj qiran rẹ̀, hajj àti umra lápapọ̀. Wọ́n máa wá bẹ Mẹ́kà báwọn títí tí ó fi di ọjọ́ kẹjọ tí ó so Dhul-Hijjah, eléyìí tí ó bọ́ sí ọjọ́ àtìní eléyìí tí ń bọ̀ yìí báyìí, eléyìí tí ṣe jọ́ márùn. Tó bá ti di jọ́ àtìní yìí, gbogbo alálàájì pátá tó ṣe pé àwọn wà nínú hajj ifrad àbí hajj qiran, wọ́n gbéra kúrò ní Mẹ́kà lọ sí Mina. Ẹni tó sì fẹ́ ṣe hajj tamattu ní ọjọ́ kẹjọ yìí, ìní ó gbé ihram fún hajj. Hajj ó kún umra tó ti kọ́kọ́ ṣe láì jẹ́ pọ̀ padà sílùú yín, hajj rẹ̀ di tamattu. Gbogbo alálàájì ọmọ sí labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Àti gbé ihram fún hajj kò bùkátà ká lọ sí Mẹ́kà àbí ká lọ sí mọ́sálásí Kaaba, kò sì bùkátà pé ká lọ sí mikọ́tì kankan. Ibi tó ní kálukú bá wà láti ilé yín, ibẹ̀ náà lẹ́ẹ̀ ti gbé aṣọ ihram yín wọ̀. Tẹni tí ń ṣe tamattu yóò gbé ihram wọ̀ lọ́tún, ó sì dání ẹ̀kọ́ fẹ́ ṣe hajj, labbayka hajjan. Ẹ̀yin tí ń ṣe hajj ifrad àti hajj qiran, ẹ̀ bùkátà láti dàníyàn mí lọ́tún, ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ mọ̀ kẹ́yìn kúrò nínú ihram yín tẹ́lẹ̀ náà, ẹ̀ tún bá máa wí labbaik Allahumma labbaik. Ṣùgbọ́n àwọn ẹni tó ń ṣe hajj tamattu táwọn tó ṣẹ̀ṣẹ̀ gbé ihram tiwọn lọ́tún lónìí, àwọn náà wọ́n darapọ̀ mọ́ yín níbi ṣíṣe labbaik Allahumma labbaik. Alálàájì ó gbéra kúrò ní Mẹ́kà, wọ́n lọ sí Mínà. Ní Mínà ibẹ̀ ni wọ́n sùn ní ọjọ́ kẹjọ yìí. Ibẹ̀ la fẹ́ kí wọ́n ti ṣe sọ̀láàtù Dhuhr, sọ̀láàtù làásùr, sọ̀láàtù magrib àti ìṣá ní ọjọ́ kẹjọ oṣù Dhul-Hijjah yìí. Ṣùgbọ́n nǹkan tí ó kàn ṣẹlẹ̀ òun náà nípa àwọn sọ̀làwátì tọ́jú rákà mẹ́rin mẹ́rin yóò di rákà méjì méjì. Gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan àkókò rẹ̀ láti máa ṣe. Tó bá ti wá di ọjọ́ kẹsàn-án, ilé tí ọjà sí ọjọ́ àtàlátà tí ń bọ̀, àwọn alálàájì ó gbéra kúrò ní Mínà, wọ́n mórí lé Àràfà. Lẹ́yìn ìgbà tó bá ti parí àsùbà tí ilẹ̀ ti má kedere tóòrùn ti yọ, wọ́n gbéra ó di Àràfà. Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ní Àràfà lọ, ibẹ̀ ni wọ́n ti ṣe sọ̀láàtù dhuhr àti sọ̀láàtù làásùr méjèèjì lákòókò sọ̀láàtù dhuhr. Lẹ́yìn ìgbà tí imam tó bá ti kọ́kọ́ ṣáájú ṣe kútúbà, wọ́n ṣe sọ̀láàtù dhuhr. Ní ìgbà tó bá parí sọ̀láàtù dhuhr, lẹ́yìn tó ṣe kọ́ọ̀mà tó ló kọ́kọ́ pèpè fún sọ̀lá kí imam tó bẹ̀rẹ̀ kútúbà. Lẹ́yìn ìgbà tó bá parí kútúbà, wọ́n ṣe kọ́ọ̀mà láti ṣe sọ̀láàtù dhuhr. Tó bá ti parí sọ̀láàtù dhuhr, wọ́n tún ṣe kọ́ọ̀mà ní Àràfá láti ṣe sọ̀láàtù làásù. Ṣùgbọ́n kọ̀ọ̀kan nínú sọ̀láàtù méjèèjì rákà méjì méjì péré ni wọ́n máa ṣe. Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, inna alhamda wa ni'mata laka wal mulk la sharika lak. Kò ní dúró. Tó bá ti parí sọ̀láàtù dhuhr àti sọ̀láàtù làásù ní rákà méjì méjì, oníkálukú ó dúró lẹ́ni tó dojú kọ al-qibla tí ń pe Allah, tọrọ orí ayé àti talqiyama lọ́dọ̀ rẹ̀. Kò sí tó burúkú gbọ́ rẹ̀ kọ́ tẹ́ kó fi máa tọrọ nǹkan tó ń fẹ́.
Wáyé o, àfẹ́ lẹ́ni tó ń ṣe hajj kọjá pé yóò ṣe siyam ní ọjọ́ Àràfá, kọ́ ọ má ṣe siyam, ó ní nǹkan tá a nífẹ̀ẹ́ sí, nítorí kó o lè bá a ní agbára láti lè ṣe siyam rẹ, kó má bàa jẹ́ pa ìṣe siyam, kó o lè bá a lágbára láti dúró ṣàdúà ní Àràfá lọ́jọ́ yìí. Nítorí pé tó bá lọ ṣe siyam, ara rẹ lè má mókun láti dúró ṣàdúà lọ́jọ́ yìí. Ìwọ tó lọ sí hajj, tó bá di ní ọjọ́ Àràfá yìí, ọjọ́ Àràfá kó fi pa ẹ̀ṣẹ̀ ọdún 2 rẹ̀. Àwọn fuqaha eléyìí tó pọ̀jù nínú wa, Ìmáàmù Malik, Ìmáàmù Shafi'i, Ìmáàmù Ahmad, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ní nígbà tí Ànábì ti ń bẹ lórí ràkúnmí rẹ̀, Ànábì gbé wàrà yóò mú, gbogbo èèyàn rí, ó jẹ́ ká dáàmà bánabi kò ṣe sùyàmù ní Àràfà. Torí ẹ̀ àfẹ́ kò ṣe sùyàmù. Ìwọ alálàájì tó wà ní Àràfà ní ọjọ́ Àràfà, à ń fẹ́ kó jẹ́ ẹni tó dojúkọ al-qibla, tó gbọ́wọ́ rẹ̀ méjèèjì sókè tó ń tọrọ orí ayé àtàlùkìyàmà ní ìdúró. Tó bá ti rí ọ, lè jókòó kó sinmi. Tó bá ti sinmi débi kan, kó tún dìde. Àní yóò ṣe bẹ́ẹ̀ títí tó rùn fi wọ̀. A máa tọrọ orí ayé àtàlùkìyàmà. A sì fẹ́ kí àdúrà jọ Àràfà kó gbẹ̀yìn nínú àdúrà tó máa ṣe lọ́jọ́ yìí. La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Anabi sallallahu alayhi wa sallam wọ́n ní afdalu du'a du'a yawmi Arafa wa khayru ma qultuhu ana wan nabiyyuna qabli la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Àdúrà tó lọ́lá jù ọ̀nà làdúrà jọ Àràfà, eléyìí tó wá lóore jù tẹ́mi àtàwọn ànábì tó síwájú mi tá a ṣe ládùúgbà lọ́jọ́ Àràfà, ọ̀nà ní la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Nígbà tó ń bá ti wọ̀, àwọn alálàájì wọ́n gbéra kúrò ní Àràfà, wọ́n mórílé ọ̀nà Muzdalifa, wọ́n sì ní yẹ́sẹ̀ labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Nígbà tí wọ́n bá dé Muzdalifa, wọ́n ṣe salatul maghrib àti salatul isha. Wọ́n ṣe salatul isha ní raka méjì péré lẹ́yìn salatul maghrib. À ń fẹ́ kó ní kálukú ó sùn sí Muzdalifa. Nígbà tí ilẹ̀ bá wá má, tí wọ́n bá ṣe àṣùbà àbùṣe, kó ní kálukú ó tún dìde kó kọjú sí al-qibla. Ẹni tó bá rọ̀ lọ́rùn nínú wa kó lọ sí al-Mash'ar al-Haram. Ní Mash'ar al-Haram ibẹ̀ wọ́n dúró kọjú sí al-qibla, kó wọ́n gbọ́ sókè máa tọrọ orí ayé àtàlùkìyàmà. Kọ̀rọ̀ láti débẹ̀ kò sí wàhálà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n dúró ní Mash'ar al-Haram, wọ́n ní waqaftu ha huna wa jam'un kulluhu mawqif. Èmi dúró níbi tí mo wà yìí o, ṣùgbọ́n gbogbo Muzdalifa àyè tí a ti lè dúró ni. Labbaik labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Kò ní dúró nígbà tí lè bá mọ́ kedere kótó di kóòrùn yọ, gbogbo alálàájì kúrò ní Muzdalifa, wọ́n mórí lé Mina. Ní ìgbà tí wọ́n ń lọ yìí, wọn ò ní yẹ ṣe labbaik Allahumma labbaik. Tí wọ́n bá wá dé Wadi Muhassir, à ń fẹ́ kí wọ́n yára níbẹ̀. Wọ́n máa lọ, wọ́n rí ibùsọ̀kọ̀ àkọ́kọ́ ní Mina, wọn ò ní sọ̀kò kankan bẹ́ẹ̀. Wáyé o, kótó di pé kúrò ní Muzdalifa láàárọ̀, ẹni tó bá fẹ́ lè sa òkò níbẹ̀, òkò tó sọ láàárọ̀ ọjọ́ yìí, à ń fẹ́ kó sọ òkò méje, òkúta tí ò tóbi jù, tí ò sì kéré jù, tó fi díẹ̀ tóbi ju kóró ẹ̀wà lọ, irú rẹ̀ à ń fẹ́ kó sa méje. Bọ́bá sì sàjú méje lọ kò burú, torí àyíbá àmà òkò kan bọ́ sọnù lọ́wọ́ rẹ̀, ó fi mí ìdípò rẹ̀.
Nígbà tí a bá ti wá dé Mínà yẹn, má gbàgbé pé tí máa ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Kò ní dúró títí tó fi dé ibùsọ̀kọ́ ńlá, ibùsọ̀kọ́ ńlá tá à ń pè ní Jamratul Aqaba. Ibẹ̀ la mórílé tá à ń lọ. Apá kan nínú àwọn fuqaha, àwọn ní tóòrùn bá ti wọ̀ ní Arafa, tá a ti mórí lọ́nà Muzdalifa, labbaik Allahumma labbaik yọ wá sópin. Ètò ọdọ́gba ni pé kò ní wá sópin, torí pé àwọn sàhábà tí wọ́n ròyìn Hajj anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní kò yẹ ṣe labbaik Allahumma labbaik títí tó fi débi tó ti fẹ́ sọ̀kù. Ìgbà tó débẹ̀ ló tó dá dúró. Ó parí gbólóhùn ìrántí kan, ó fi mí rọ́pò rẹ̀. Omi tó fi rọ́pò rẹ̀ ni pé bó ti ṣe ń sọ̀kù kọ̀ọ̀kan ń ṣe Allahu akbar, Allahu akbar, ibẹ̀ ni labbaika ti pin. Tẹ́ bá dé Mínà, ẹ rí ibùsọ̀kù kékeré à ń pè ní aljamratu sughra. Tẹ́ bá tún lọ díẹ̀ sí, ẹ rí ibùsọ̀kù tààrin, wọ́n ń pè ní aljamratu wusta. Ẹ ní sọ̀kù kankan ní èkíní àti èkejì. Ẹ máa lọ títí tá a fi dé ibùsọ̀kù kẹta tá ń pè ní Jamratul Aqaba. Ibẹ̀ lẹ ti fẹ́ sọ̀kù lónìí ọjọ́ ọdún. Anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, nígbà tí wọ́n ṣiṣẹ́ hajj tó fi di ọjọ́ ọdún yìí, anabi sọ fáwọn sàhábà rẹ̀ wípé iṣẹ́ mẹ́rin la ṣe lónìí, ìyẹn lọ́jọ́ ọdún. A ó sọ̀kò ní ibùsọ̀kò ńlá, a ó pa ẹran, a ó fa orí wa, a tún wá lọ ṣe tawafu ziyara. Eléyìí ló fà á ló fi jẹ́ pé ọjọ́ ọdún yìí ó ń jẹ́ yawmul hajjil akbar, ọjọ́ hajj tó tóbi jù, òun náà lọ́jọ́ ọdún léyà. Wáyé o, ní kété tí alálàájì bá ti dé ibùsọ̀kò ńlá tá a wí, yóò sọ òkò rẹ̀ lórí pé ó ń sọ òkò méje níbẹ̀. Ìgbà yìí ni làbẹ́kà yóò dópin. Bàbá ti bẹ̀rẹ̀ sí ní sọ́kùn pẹ̀lú òkò kọ̀ọ̀kan, ọmọ ẹsẹ̀ Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ohun tá a fẹ́ òun náà ní kókò tó ń sọ, ó rí i pé wọ́n ma ihò kan yípo ògiri níbi tó ti fẹ́ sọ̀kò. Ihò tí wọ́n ma yípo ògiri là ń fẹ́ kọjá kókò tó sọ wọnú ẹ̀. Òkò rẹ̀ bá ògiri àbí ọ̀bọ̀giri, kókó tó mójútó òun náà ní pé sókò mi wọnú kòtò yìí, tó bá ti wọnú ẹ̀, àjẹpọ̀ orí sọ. Báwo ló ṣe wá rí dájú ike òkò rẹ̀ wọnú kòtò? Gbogbo ìgbà tó bá fẹ́ sọ̀kò, ó gbìyànjú pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó rìn síwájú súnmọ́ ibi tó ti fẹ́ sọ̀kò gangan. Má sọ látọ̀ ọ̀kan tó jìnnà, nítorí pé tó bá sọ látọ̀ ọ̀kan tó jìnnà, ó ṣeéṣe kó wọbẹ̀, àmọ́ kó ọmọ làmàdájú kó wọbẹ̀, àmàdájú ní mú kọ́kàn balẹ̀. Ó súnmọ́ bẹ̀, má ti àwọn èèyàn, má ti àwọn èèyàn lọ́gbọ̀ngbọ̀n, pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó débẹ̀ láì jẹ́ kó ti ẹnì kankan. Tó bá ti wá débẹ̀, sọ òkò yún kó rí dájú pé ń bọ́ sínú kòtò yún. Allahu akbar, Allahu akbar. Ọ sọ ní sísọ, kìí ṣe pé ọ máa dá sínú rẹ̀ ní dídàánú rẹ̀. Ọ sọ òkò ní sísọ òkò, kìí ṣe pé ọ máa dá sínú kòtò. Ẹ̀ń tó bá dánú kòtò kò sọ kó wọ́n ní kó sọ ni, wọn ò ní kó sọnù ẹ̀. Wáyé o, tó bá ti wá sọ́kò méje o, gbà náà ó tún padà, ó mú orílẹ̀ ọ̀nà Mínà. Táwọn bá ń bẹ pẹ̀lú rẹ̀ ọlọ́pàá, tó bá sì ti sanwó fúnjọba Saudiya lásìkò yún, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní báyìí pẹran ọkà kókó ti pa tiẹ̀ náà. Ẹlẹ́kẹta, wàá lọ fa orí rẹ̀, ìwọ ọkùnrin, kó fa orí rẹ̀ kó máa dán pandára, ńlọ́lọ́lá jù. Nítorí kíni? Torí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àdúrà fáwọn ẹni tó fa orí wọn torí wọn dán pandára lẹ́yìn ìgbà tán parí iṣẹ́ hajj. Ó ní rahimallahu al-muhalliqin. Àwọn sàhábà nígbà tí wọ́n gbọ́ báwọn ẹni tó dárí wọn pandára lànà fi ń ṣàdúrà fún pé kó lù ọkẹ́ wọn. Wọ́n ní wal muqassirin, Àtàwọn ẹni tó dírun wọn kù. Ànábì ó dá wọn lóhùn. Ànábì tó ní rahimallahu al-muhalliqin, Olúwa kó kẹ́ àwọn ẹni tó fá orí wọn tí ń dán pàǹdára. Àwọn sàhábà tó ní wal muqassirin, àtàwọn tó dírun kù. Ànábì ò tún dá wọn lóhùn. Ẹ̀kẹta, Ànábì wa ní rahimallahu al-muhalliqin wal muqassirin, Olúwa kó kẹ́ wọn, àwọn tó fárí tó dárí pàǹdára àtàwọn tó gẹ̀rí tó dírun kù. Ẹni tí Ànábì ṣàdúrà fún lẹ́ẹ̀mẹ́ta àtẹni tó ṣàdúrà fún lẹ́ẹ̀kan, ó dájú pé ẹni tó ṣàdúrà fún lẹ́ẹ̀mẹ́ta, ọlá tí wọ́n ga, iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n lè mí ó ṣe o. Èwo ni wọ́n ṣe? Kọ́ dán orí rẹ̀ kọ́ máa dán pandara. Yẹ ṣe pé kílípà o, kílípà kan sí tó lè mórí dán pandara o. Abẹ́fẹ́lẹ́ ló máa ń jẹ́ kórí ọ̀dán pandara. Tó o bá tẹ kílípà sí nọ́mbà 0, ó rí i pé kò lè dán kọ́ dán pandara bí abẹ́fẹ́lẹ́. Wàá fa irun orí rẹ̀ yọ dán pandara. Ọ̀dà àkókò pa ọwọ́ ẹni tó mọ orí fá, wọ́n gborí rẹ fẹ́ni tó fi orí rẹ kọ́sẹ́, nítorí pé ńgbà tí ọba gborí rẹ fẹ́ni tó forí rẹ kọ́sẹ́, ẹ̀jẹ̀ lè máa tú jáde lórí rẹ látàrí pẹ́ran ní ọmọ Àbù yóò ṣe bí irun ló ń bù. Torí àwọn ẹni tí ọmọ ṣẹ́ tí ọ̀kọ́sẹ́ máa ṣẹ́ à ń bá ní ṣiṣẹ́ gbàjámà, wọ́n pọ̀ ní ọjọ́ tá a wí yìí báyìí. Ó rí wọn lọ́tún, ó rí wọn lọ́sì. Ṣe sùúrù, wọ́n ra àwọn ẹni tó máa fa dáadáa dáadáa, àwọn ni kò jẹ́ kó wọ́n bọ̀ fa fárí ni wọ́n wí, kìí ṣe pé kó fa abẹ́fẹ́lẹ́ bẹ́ orí ara rẹ̀ dànù. Torí di ẹlẹ́ka kíyèsí. Nígbà tá a bá ti wá parí iṣẹ́ méjì nínú mẹ́rin, ìgbàláyé wà fún wa wípé aṣọ ìhìrámù wa ká bọ́ kúrò lára wa, ká wọ àwọn aṣọ wa tá a máa wọ̀ tẹ́lẹ̀. Tó bá ti ṣe méjì nínú mẹ́rin, ó ti bọ́ sí wípé ìgbàláyé ti wà fún ọ láti bọ́ sọ ìhìrám, kó wọṣọ lé. Lọ́jọ́ yìí, à ń fẹ́ kó lọ Mẹ́kà, kó lọ ṣe tawaful ifada. Oná là ń pè ní tawaful hajj, oná là ń tún pè ní tawaful ziyara, olótún jẹ́ tawaful rukun. Iṣẹ́ kan ní aborúkọ púpọ̀.